Àwọn ẹyọ kọ̀ọ̀kan fọ́ ló kà yẹn.
A ní irọ́.
Ẹ fi Ẹ fi méjì sílẹ̀ kó jẹ́ kó jẹ́ tẹni mẹ́ta.
mẹ́wàá, fi méjì. tẹni
Mẹ́rin mẹ́rin.
Ó máa mú mẹ́rin mẹ́rin.
Kọ́ kúkú wá sí, tó bá dẹ̀ ṣe pàdé gé. Ó ní Yorùbá, ó lè má pè. Téèyàn bá máa wá fi ṣe
Èèyàn kúkú máa mú mẹ́rin mẹ́rin.
Ẹ má jọ yọnu ẹ.
Ẹ bu ẹni tó sí. Ẹ yà fi ṣe. Bàbá ibùdó débi kò wá. Àfọwọlé ibi fẹ́ wà.
Ẹ máa tó kí ni lọ.
Ṣé kì í ṣe ìgídá fún ẹran léwà nílùú ẹ̀fọ́?
Ó ti o.
Fílẹ̀, fílẹ̀.
Ọ̀jẹ̀lú ní ọdún kẹfà tẹ́ẹ̀ tí nínú ìlú yìí rè. Ah, it's bad. Àwa náà kọ́.
Tó yà ká lò, ká lè fi mọ ara òòrùn kán lè jọ ilẹ̀
papọ̀. Ó pọ̀ rẹ̀ tirẹ̀. Ó pọ̀.
Kó bá sírù kan bẹ́ẹ̀ yẹn ẹ́.
Ètò yóò tí pé ní.
Kò ó dà máa gẹ́gẹ́ nǹkan mọ̀ sọ yẹn. Nǹkan yẹn kò kí lè bíríkì ẹni tó yẹ kó fáyà tó yẹ o ò ní fáyà bàbá ọmọ wa máa fi James pé bá kan fún ládàá.
Ojú bá ti.
Wà
Tójú àgbo bá ti di gan.
Wà á dẹ̀ rí gbogbo nǹkan tó ṣe.
Clear, clear.
Yes. Okay now, ẹ ọba yín ṣe ẹran ní láàrùn. Yes, ẹ̀rọ ní ẹ̀rọ.
Ìyá bẹ́ẹ̀ yẹn gan súpà.
Wọ́n ti kó sínú ẹ̀ wọ́n ti mú ètò, wọ́n ti kó obìnrin lórí.
50 naira ni.
Mo tún wá bọ̀ mọ̀ ẹrù yẹn ní. Orí ẹ̀ ṣàbọ̀ orí òkú ya ẹ̀ bá ń ṣá ìgbà tó ń tó bá ń ṣá wá ń ṣá yẹn. Ọdún tó kú yẹn ọwọ́ mú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó lọ. Ìyẹn ló mú ọ̀rọ̀ ó ń ṣẹlẹ̀ ìyàrá tó o bẹ́ẹ̀. Ìgbà yẹn gbà yẹn, ó yá ẹni kí wọ́n máa ṣe ilé náà.
Ó dàbọ̀.
Gbígbẹ́ là gbẹ́ lọ́jẹ̀ lọ́jẹ̀ ilé, wọn kì í wù.
Gbígbẹ́ là gbẹ́ lọ́jẹ̀ ilé, wọn kò wú.
Ọmọ ọlọ́mọ ní
ọmọ ọlọ́mọ ní rúrú kìlọ̀. Ariwo pagídà.
Ariwo pagídà sọ́gídà tàtà ènìyàn.
Ó kù díẹ̀ wọ́n kọ́ ọ̀nà. Wọ́n kọ́ ọ̀nà.
Wọ́n á ní bá ọlọ́jẹ̀ yẹn ńkọ́?
Eré tirẹ̀ gangan rèé.
Orílẹ̀ ló kàn, Awùlà. Ìyẹn ni ọlọ́jẹ̀ tẹ́lẹ̀.
Ṣé ọlọ́run ọjọ́ ilé? Bóun náà rèé.
Ìyá kìí ṣe Yorùbá.
Àrè ọmọ rẹ̀ náà wà. Tí ò bá tẹ̀lé ọmọ wọn.
Ọmọkùnrin yẹn ni ká ẹ lọ sóò dáadáa tí bàbá ẹ̀ bá dé kó lè máa rí inú fídíò.
Amọ̀ra wa mọ́ mi. Mo rí ìjókòó lánàá.
Torí ẹ̀ mo ṣe ní ká wá pè yín wá.
Mo ń ṣiṣẹ́ níta náà, gbogbo ìgbà tó ń jó mo sì ń rí.
Wàhálà.
Lọ́wọ́ kan máa fi balance.
Fún ìwọ̀n ìgbà tí ẹ fún wa lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ òní, Ọlọ́run mẹ́gbọ́ ọpẹ́ wa. Nínú ohun gbogbo afẹ́ fi ń ṣíwájú nínú ètò ìsìn wa tòní, Olúwa wà pẹ̀lú wa. Òye inú, òye ara, má jẹ́ ó kẹ́nikẹ́ni o. Àjọyọ̀ àti ìsìn kẹ́yìn tá a ṣe fún màmá wa yìí lórúkọ Jésù, àwọn ọmọ àtẹbí àti ọ̀rẹ́ àti aládùúgbò àtojúlùmọ̀ tí wọ́n péjú pésẹ̀ síbi ìsìnkú, Ọlọ́run ìmọ̀ bá mi wà pẹ̀lú wọn. Agbára tí ń múni jagun, tí ń múni ṣẹ́gun, Olúwa gbé wa ẹnì kọ̀ọ̀kan wa. A ó bẹ̀rẹ̀ ní orúkọ Bàbá, a ó bẹ̀rẹ̀ ní orúkọ Ọmọ, a ó bẹ̀rẹ̀ ní orúkọ Ẹ̀mí Mọ́, Jésù Olúwa wa.
Ẹ ká bẹ̀rẹ̀ sí nígbà kíkọrin àkọwọlé nínú ìwé ọwọ́ wa, ojúwe kẹta. Èrò sọ́run làwa ń ṣe. Ayé lọ́jà, ọ̀run nílé. Ayé làjò, ọ̀run nílé. Àti kó àwa jẹ́.
Ọ̀run làwa ń ṣe.
Ayé làjò
ọ̀run nílé wa. Àtìpó ni àwa jẹ́ o.
Àtìpó ni àwa jẹ́ o.
Ayé lájò.
Ẹ̀yin ọmọ olókùú.
Ṣáà ní gbókùú wọlé ni.
Ọ̀yá o, ọ̀yá o.
Ẹ dúró mọ́mí, ẹ dúró. All right o.
Oya.
Ó yá, ẹ wọlé.
Ẹgbẹ́ ẹ pọ̀ mọ́ olókùú wọn jókòó síwájú.
Ẹ ní wọ́ bàtà wọlé.
Ṣé wọ́n wọ bàtà?
Táwọn wọ́ bàtà.
Àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Torí tó fi rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé rẹ̀ sórí iṣan omi. Tàbí ògo lọ́nà tó lórí mímọ́ rẹ̀? Ẹni tó ní wọ́n mẹ́ta ẹ̀ ogun, ẹni tó wọ́n tún sì dúró ẹ̀tàn. Orí olùgbàlà Ọlọ́run tó lọ́run gbàlà rẹ̀, ìran tí ṣàfẹ́rí rẹ̀, ní ọmọ Jákọ́bù, ẹ gbórí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká jùmọ̀ gbórí sókè, ọlọ́yẹ gba yà sí mímọ́. Lára gbogbo yìí, ọba tó lé sí lágbàdo, ọdún lágbàdo tó gbórí sókè náà, ẹ̀sìn tó yọ ọ̀tún àyà sí mímọ́. Ẹwọ ẹwọ láyà sí láéláé. Ògo ní Bàbá, ògo ní Ọmọ, ògo ní Ẹ̀mí Mímọ́. Olúwa Ọlọ́run Olódùmarè. Bàbá ọmọ mẹ́tẹ́lẹ́ gbogbo ọpẹ́ wa. Àgbẹ̀kọ́ àti ìjọba lórí ẹgbẹ́ yín wa. Àti bàtà tí jáde òkun ìyá yìí wọ́n lára ọmọ rẹ̀ ó ṣẹlẹ̀. Àwọn tí wọ́n wá sí òkun ọmọ ní láì làlàáfíà. Wọ́n á dàbí òkú lẹ́yìn ọ̀sán wa. Olú ẹgbẹ́ ọpẹ́ wa. Olú ẹgbẹ́ yín wa. Olú ẹgbẹ́ ọpẹ́ wa. Lẹ́yìn ìjáde òkun yìí, olú ọjà kábàámọ̀. Lẹ́yìn òkun olú ọjà kábàámọ̀. Àbámọ̀ kàmá wọ ọlọ́mọdé ó ṣẹlẹ̀. Ọlọ́mọdé ó ṣẹlẹ̀. Àbẹ̀rẹ̀ ẹlẹ́dàá. Jésù Olúwa wa. Àdúrà Olúwa. Ẹ fàṣẹ dá wa lóhùn. Jẹ́ ó rí bẹ́ẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀. Gbọ́ ẹni tó nu. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa. Praise the Lord. Yìn Olúwa lógo. Orin ojú ìwé kẹrin, ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagunmólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Ìjà dópin, ogun parí. Gbogbo ìpàdé
Gbogbo
Kristi gbogbo rẹ̀ ká. Ayé ó ìwà ayọ̀. Hallelujah. Ọjọ́ mẹ́ta náà kọjá. Àjíǹde kúrò nínú òkú. Ó gbogbo fún Olúwa wa. Hallelujah. Ó dọwọ́ àwọn àpáàdì.
Jẹ́ òpè. Ará, ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má banújẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí. Ẹsẹ̀ 14. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù kú, ó sì ti jí dìde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Ẹsẹ̀ 15. Nítorí èyí yìí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa, pé àwa tí ó wà láyé, tí a sì lẹ́yìn de àtiwá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Ẹsẹ̀ 16. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá, tòun ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì, Àti pẹ̀lú ìpè Ọlọ́run, àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jáde, ni yóò sì. Nígbà náà ni a ó sì gba àwọn tí ó wà láyé tí ó sì bẹ́ẹ̀ ni àwa ó sì wà títí láé lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ 18 tí ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Lẹ́ẹ̀kan sí ẹsẹ̀ 18 ẹsẹ̀ náà tí ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Bẹ́ẹ̀ ni a dúró pẹ̀lú Jésù Olúwa wa.
Bí Olúwa ní ẹni bá ṣe ń bẹ ní ẹ̀fọn, ẹni ó sì máa rí. A lọ nínú àdúrà èèyàn mẹ́ta. Nígbà tí ẹnìkìní tí í ṣe ọkùnrin lẹ́yìn kíka àṣà ọ̀ràn yìí. Nígbà tí ẹnìkìní tí í ṣe ọkùnrin, àwọn yóò bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí lọ́dọ̀ Ọlọ́run lórí ìyá wa fún ìrìn àjò rẹ̀ nínú ayé yìí. UCS ìrànwọ́. Nígbà tí àdúrà kejì, wọ́n bá tọrọ fún àdúrà lórí àwọn ọmọ ẹbí àti ìjọ tí ìyá yìí fi sílẹ̀, ààbò àti ìṣẹ́gun kó wà lórí wọn. Ṣọ́bàndé Ajíwọ̀. Ẹnì kẹta, àwọn yóò bí àwọn òkè ńlá àti kí ìwọ kí ó tó dá ilẹ̀ ayé àti láti ayérayé ìwọ ni Ọlọ́run. Ìwọ sọ ènìyàn di ìbàjẹ́, ìwọ sì wí pé ẹ padà wá ẹ̀yin ọmọ ènìyàn, nítorí pé ìgbà tí ẹgbọ́n ọdún bá kọjá ní òkú rẹ̀ bí àná ni ó rí, àti bí ìgbà ìṣàkan ní òru. Ìwọ kò wọ́ lọ bí ìwọ kò wọ́ lọ bí iyẹ̀pẹ̀ ní sísàn omi. Wọ́n dàbí oòrùn ní kùtùkùtù, wọ́n dàbí koríko tí ó dàgbà sókè ní kùtùkùtù. Ó ní àwọ̀ lára, ó dàgbà sókè ní àṣálẹ́, a gé e lulẹ̀, ó sì rọ. Nítorí àwa di ẹ̀gbẹ́ nípa ìbínú rẹ̀, àti nípa ìbínú rẹ̀ ara kò rọ̀ wá. Ìwọ ti gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ, ohun ìkọ̀kọ̀ wa ń bẹ nínú ìmọ́lẹ̀ iwájú rẹ. Nítorí ọjọ́ wa gbogbo yóò lọ nínú ìbìnújẹ́ rẹ, àwa ń lọ ọjọ́ wa bí àlá tí à ń rán. 70 ọdún ni iye ọdún ọjọ́ ọdún wa, bí ó bá ṣe pé nípa ti agbára bí wa, bí wọ́n bá tó 80 ọdún, agbára làálàá ohun ìbìnújẹ́ ni, nítorí pé a kì yóò pẹ́ ké e kúrò, àwa ó sì fò lọ. Ta ni yóò mọ agbára ìbínú rẹ gẹ́gẹ́ bí ọ̀run rẹ, bẹ́ẹ̀ ni ìbínú rẹ, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ̀ wá láti máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó sì máa fi ọkàn wa sí ipa ọgbọ́n. Padà, Olúwa, yóò ti pẹ́ tó, yí ọkàn padà nínú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ, fi àánú rẹ tọ́ wa ní ọrùn ní kùtùkùtù, kí àwa kí ó lè máa yọ̀ àti kí inú wa kí ó lè máa dùn ní ọjọ́ wa gbogbo. Mú inú wa dùn bí iye ọjọ́ tí ìwọ pọ́n wa lójú àti iye ọdún tí ìwọ fi rin búburú. Jẹ́ kí iṣẹ́ rẹ kí ó hàn sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ àti ògo rẹ sí àwọn ọmọ ọmọ wọn. Jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run wa kí ó wà lára wa, kí ìwọ kí ó fi ìdí iṣẹ́ ọwọ́ wa múlẹ̀ lára wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa ni kí ìwọ kí ó fi ìdí rẹ̀ múlẹ̀ láé àti láéláé.
Àdìrún CAC Èrúwọ̀n.
Kíyèsí irun wọn.
Ọkùnrin. Àmín.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá Gbénga yóò wúrọ̀ tí ò ní. Nítorí pé ẹ jẹ́ tọ́jú èyí tó tójú wa. Yẹn ni pé káwa tó rí ìmọ́lẹ̀ tí ò ní ẹ̀yin Ọlọ́run tí rí ẹtì wọn tí ó ṣẹlẹ̀ ní àkókò yìí. Agbéyìnga fún wàláyé màmá yìí nínú ayé wọn tí wọ́n lò lórúkọ Jésù bàbá ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ẹ̀yìn wa. Agbéyìnga wíwá bíbọ̀ wọn nínú ayé yìí wípé wọ́n wá sí ayé yìí wọ́n tún padà sí ọ̀dọ̀ wọn Ọlọ́run lórúkọ Jésù bàbá ẹ gba ọpẹ́ wa. Agbéyìnga fún làálàá àti wàhálà tí wọ́n ṣe nínú ayé yìí nítorí pé làálàá wọn kò yọrí sí ibi lójú títì. Agbógo fún yín lórúkọ Jésù bàbá ẹ gba ọpẹ́ wa. Agbéyìnga lórí àwọn ènìyàn tí wọ́n ń ṣe léde wọn ní òwúrọ̀ tí olórúkọ Jésù bàbá ẹ gba ẹ̀yìn wa. Yẹn pé kí ẹ̀ tó lọ àwọn tí ó bẹ̀rẹ̀ hàn síwájú rẹ̀ lọ. Àyìn lógo lórí ọmọ lórí ẹbí lórí àbúrò lápapọ̀ lórúkọ Jésù bàbá ẹ gba ọpẹ́ wa. Agbéyìnga fún àwọn ènìyàn tí ó fi sílẹ̀ lórúkọ Jésù bàbá ẹ gba ẹ̀yìn wa. Ògo ni f'Ọlọ́run lókè. Lẹ́ẹ̀kan sí mo ní ògo ni f'Ọlọ́run lókè. Mo yìn lógo fún ìgbélékè yín nínú ìjọ yìí lórúkọ Jésù bàbá ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ẹ̀yìn wa. Wọ́n á gbàdúrà lórí ìjọ yìí lórúkọ Jésù ìkúnlẹ̀ kó má ṣe jẹ́ àkúfà o. Lórí abílẹ̀ tí ìyá náà fi sílẹ̀ ló má ṣe jẹ́